Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 7 of 90 days of practicing speaking Yoruba words with Yorùbá Aládùn. Olúwafẹ́mi Aláyàndé ní orúkọ mi. Lílọ ìrìn àjò, starting a journey. Now repeat after me. Mo fẹ́ rin ìrìn àjò lọ sí Èkó. I want to go on a journey to Lagos. Níbo ni ibùdó ọkọ̀ ojú irin wà? Where is the train station? Ọ̀nà wo ló yá sí ọjà Bàdágìrì? Which route is faster to get to Badagry? Mo lè lọ sí Èkó pẹ̀lú ọkọ̀ ojú omi. I can go to Lagos on boat. Bíbá awakọ̀ sọ̀rọ̀, talking with the driver. Now repeat after me. Ẹ jọ̀ọ́, ṣé ọkọ̀ yín ń lọ sí Ìkẹjà? Please, is your vehicle going to Ikeja? Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ níwájú ọjà. Let me alight in front of the market. Èló ni owó ọkọ̀? How much is the fare? Ẹ jọ̀ọ́, ẹ má sáré jù. Please do not overspeed. Bíbá arìnrìn-àjò mìíràn sọ̀rọ̀. Small talk with a fellow passenger. Ẹ jọ̀ọ́, ẹ sún díẹ̀ fún mi. Please adjust a little for me. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ìgbà tí a lè dé Lẹ́kí? Please, do you know when we might get to Lekki? Awakọ̀ tí ń sáré jù. Àbẹ́ẹ̀ rí nǹkan. This driver is overspeeding. Can you see this? Lẹ́yìn ìrìn-àjò, after the trip. Mo dúpẹ́ pé mo délé láyọ̀ àti àlàáfíà. I'm grateful I got home safe and sound. Ṣé ìwọ náà dé lálàáfíà? Did you also arrive safely? Kí Ọlọ́run máa ṣọ́ wa ní gbogbo ìrìn-àjò wa. May God keep us safe in all our journeys. Ẹ ṣé púpọ̀ o. See you tomorrow for day 8 of 90 days of practicing speaking Yoruba. Ó dàbọ̀.